الله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adára pé fọ́lọ́run ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá nẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam. Tírà Riyadu Salihin òun náà ni à ń kà fúnra wa tí a fáwa An-Nawawi rahimahullahu ta'ala. Báàbù tí a wà, báàbùn bayanu kathrati turuq al-khayr. Báàbù tí ń ṣe àlàyé fún wa nípa pé àwọn ọ̀nà tí èèyàn fi máa ń gba ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba tánábí lálẹ́ fún wa ní Islam, ọ̀nà tó pọ̀ ni. A ti ń ṣàlàyé fún wa ní gbogbo ìgbà pé ìtumọ̀ ọ̀rọ̀ yìí kò túmọ̀ pé bí wọ́n bá ti mú ọ̀nà kan kó fi ọ̀nà yòókù lẹ̀. Èyí tá a ti ń sọ kìí ṣe pé túmọ̀ pé tọ̀ríkù Tìjàníyà tọ̀ríkọ̀ kan nù, tọ̀ríkù Kọ̀dìríyà tọ̀ríkù kan ìta ń sọ kọ́ wọn o. Tó bá ní sìn torí bí ẹni bá jẹ́ oníbídà mo bá gbá irú tọ́pìkì tó gbá mú bí wọ́n sì máa tú lọ́ntì ẹnu bí wọ́n tú mọ́ níbàámu ìfẹ́ ẹnu rẹ̀. Tó ní àwọn afáàmọ́ fi ń sọ wá lára pé àìkẹ́kọ̀ọ́ ẹ̀sìn lọ́dọ̀ ẹni tó bá jẹ́ oníbídà, bàbá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ọ̀dín súnà ó ní á ti kọ́. Na àwọn ọ̀nà tí èèyàn lè máa fi rí orí pọ̀ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. A ti ka hadisi alákọ̀ọ́kọ́ fún wa ní abẹ́ ọ̀rọ̀ yìí. Hadisi ẹlẹ́ẹ̀kejì nítorí àsìkò. Ani Abi Dharri aidan radiyallahu anhu anna Rasulullahi sallallahu alayhi wa sallam qala yusbihu ala kulli sulamin ala kulli sulama min ahadikum sadaqa, فكل تسبحة صدقة، وكل تحميد صدقة، وكل تهليل صدقة، وكل تكبيرة صدقة، وأمر بالمعروف صدقة، والنهي عن المنكر صدقة، ويجزي من ذلك ركعتان يركعهما من الضحى. رواه مسلم. حديثي أبو ذر هنا ni ó gba hadith yìí wá. Hadith tá a kà kọjá ní abẹ́ báàbù yìí, hadith alákọ̀ọ́kọ́ Abu Dharr náà ló gbà wá. Láti bo ẹ́ Fatia àyè mọ̀ kọ́ chájì náà láti bo ọ̀gá chájì bó ṣe wò mí láti bo máa chájì kò ní chájì bàtí ìsara mọ́sálásí yìí kò ní chájì mọ́ o. Chájì rẹ̀ chájì chájì ẹ̀yẹ chájì rẹ̀ kò ní chájì. Na Abu Dharr ni ó gba hadith yìí wá. Hadith tí a kà kọjá náà òun náà ló ká wá. Mo wá fẹ́ sọ fún pa Abu Dharr yìí látara hadith yìí tó gbà wáyé. Abu Dharr al-Ghifari radiyallahu ta'ala anhu, ará al-Ghifari ni. Ìlú yìí òun ni àwọn ará Mákà ó gbà kọjá tó máa lọ sí Sham, tó fẹ́ lọ rajà ní Sham, wọ́n gbà lóyè kọjá. Abu Dharr tá à ń sọ yìí, ìkànnì ọmọ ìyá rẹ̀ ló múrò wá bá nípa àná Muhammad. Ìgbà yẹn anábì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ dáwà rẹ̀ ní Maka lásìkò tó le. Na gbàtí ń fún ro sẹ́mọ̀ àwọn ẹ̀mí kan bẹ, àwọn tí Ọlọ́run ti pèpè àwọn kalẹ̀ fún òdodo. Àwọn ẹ̀mí kan bẹ bẹ́ẹ̀, wọ́n ń gbọ́ báyìí dé wọ́n ṣe di ara wọn ni. Irú ẹ̀mí rẹ̀ náà ni Abu Dharr yìí. Bí tí wọ́n ń gbọ́ òun sọ ń sọ láì fi ni pé ẹ gbọ́, ẹ gbọ́ tí wọ́n tún wí, ẹ gbọ́ tán ló wí. Òun wá rò pé gbogbo tán lẹ́kùnrin yìí wí ìkan tó bá a mú ni. Tó bá gbéra olùsọ́dà ní Muhammad, ó lóun ò ní béèrè lọ́wọ́ ẹ̀dá kan. Wọ́n wá béèrè, wọ́n lè fìyà jẹ ara maka àbí kan fún ní rọ́ǹkì. Ó wá rí Ali, ó sàrà àwọn ṣẹ́sí kan tí ń ṣe. Ó tún rí ìjọ kejì, ó tún rí torí ó kàn wọ kábà ní kàn wọ àwọn èèyàn náà ni. Àti wọ́n wá béèrè lọ́wọ́ kọ́mẹ́ lójú wa ni pé ẹnìkan lòún ń wá, àmọ́ kó sọ fún un pé òun ò ní ní wọn la tó bá fẹ́ tó ń wá. Ó wá lẹ́nu báyìí, inú alùsè dùnú bá mo lọ sọ́dọ̀ ní Muhammad. Àtúrà nàbí inú rẹ̀ dùn. Ó wá ní pé níta nàbí mú wáyé òdodo ni. Kí wọ́n bọ́ sí Mọ́kà, kí wọ́n gbangba Kàábà kan kéde. Ẹ́ ànábì kí ni jẹ́ bẹ́ẹ̀? Àwọn ará yọ̀ kan sí báyìí ètò àsìkò ni o. Lọ́dọ̀ fi Abu Dharr yìí òun la kọ́kọ́ ẹni tó ṣe ìlànà kalimatu shahada ní Kaaba tó gun mọ́sálásí lọ. Àwọn ará Mọ́kà mú wọn fẹ́ pa á. Bí wọ́n ti ń lu tó gbẹ̀mí lọ́rùn rẹ̀ ní ẹnìkan ní ẹni táwọn wòye aráàlú Gìfárì ni o. Tẹ́ bá fi lè lu pa tẹ̀fọ́nà lu wọlé máa ń gbà lọ Ṣáàmù ìsọ̀nà mímọ́ nù. Bí ìgbà kí wọ́n fẹ́ pa bí wọ́n fẹ́ lu ọlọ́ọ̀yọ́ pa ni. Bí wọ́n bá ṣe ń lè kú ẹ̀rọ náà mi tẹ́ gbà àbíkẹ́ gbà bàtà kọjá. Wọ́n ti filẹ̀ nìyẹn. Tí wọ́n á fàyọ̀ mẹ́rin pé gbàtú padà wá di ìgbẹ̀yìn ayé rẹ̀, Ọlọ́run ní kó náà lásìkò lọ́wọ́. Ẹnìkan wá wọ yàrá rẹ̀ ńjọ́ kan. Ẹni tí a mọ̀ kó lówó, tí ẹ bá ti rí yẹn tàbí àwọn olówó lẹ́nu yìí, ẹ ti fojú bíu bílẹ̀ rẹ̀ ó ti rí. Irú àwọn Bùkọ́lá ni àti mọ̀ pé bí wọ́n gbọ́ sí rí káwá dé bọ́sẹ̀ á lówó tó, àwa dé yàrá Bùkọ́lá, àwa bá tẹlifíṣàn black and white àbí tọ̀síbẹ̀ rẹ̀ pé tọ̀síbẹ̀ rẹ̀ pé tẹ̀sí kékeré báyìí, tọ̀síbà. Wọ́n sì rà gbé rọ́ọ̀gì kékeré kan, wọ́n sì tẹ́lẹ̀ yàrá méjì. Ẹ̀yin wá dé ọ̀rọ̀ Búdárì, ó wá sí mọ̀ pé kí ló dé àwọn nǹkan ló lẹ́yìn dà? Ẹ̀gbọ́n tó sọ, ó ní bẹ ní ilé kejì, ní bẹ ilé kejì àti ilé táwa mùsùlùmí ní àti àti débi tá à ń lọ. Ló fi jẹ́ pé agbọ́dọ̀ máa gbìyànjú. Àwa lónìí ilé àkọ́kọ́ yìí ó là ń tún ṣe, àtúnlé kejì ṣe lónìí. Ẹ wo ilé táwọn èèyàn ń kọ́, irú ilé téèyàn ń kọ́ ni kó sì lọ gbé sí ilé kejì kan gbé bẹ́ẹ̀ kó ní bá ti dá tó.
Pé owó tó parí ẹlòmíì ó ní ẹgbà lillahi wa Rasul ẹ ṣe tọ́lọ̀. Ẹlòmíì níbi tí ń gbé tó wà comfortable fún ó tún lọ sábà kó lé mi. Àfa kan ló kọ́lé mẹ́jọ ní wọ́n ní Bukola kọjá mẹ́. Bukola ń ta ní kọ́lé yìí lásìkò tí Bukola jẹ́ gọ́fúnà Kwara State ni. Wọ́n lóye léwu kísìnì rẹ̀ lásán ju gbogbo mọ́tà sí lọ. Gbogbo tí wọ́n ń bẹ nínú tó fi ṣe késìnì lásán tó fi ṣe tán kó síbẹ̀, ó kọ́ ló kọ́ four bedroom mẹ́ta. Bẹ́ẹ̀ náà ni àwọn pílà kan iye tán náà tí wọ́n ló kọ́ three bedroom ẹ̀yọ̀ kan, pílà kan. Àwọn eléyìí àwọn ò tọ́jú àlìkìyàmà. So bí kí ìran aworu ẹni bẹ́ẹ̀, àwọn ẹni bó ṣe rí kí wọ́n délé rẹ̀ kí wọ́n bá wọ́n máa ní ju two bedroom flat lọ. Wọ́n tún máa débẹ̀ náà kọ́ rọ́ọ̀gì lásán wọn bá ń lẹ̀. Wọ́n sì bá rédíò kékeré kan tí wọ́n ń gbọ́ ròyìn. Wọ́n á rí àbúsárì, wọ́n ní àwọn ẹrù yìí yòókù ńkọ́ àbí ní bẹ ní ilé kejì. Àhà ẹni tó àti bẹ́ẹ̀ irú yóò tẹ gbọ́dọ̀ mọ́ ní ilé kejì. Níbo ló wá wà? Lólé ọ̀hún wà. Wọ́n náà ní alikiyama ni. Allahu akbar kabira. Àṣé irú àwọn àdìs tó gbà wáyìí ìfẹ́ ló gan nu. Ó tó fún yàn pé ẹ tó gba àdìs alákọ̀ọ́kọ́ yìí wá tó gbẹ́lẹ̀ kejì wá, ó tó kí irú àdìs náà lápá lára rẹ̀. Àyèmá mi irú àdìs làá ti gbà láti torí pàṣẹ ń ká náà à ń gbà ni. Àmì àdìs làá ti kà lónìí tó lápá lára wa. Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí àwọn àdìs tá a gbọ́ sí ti wà yìí, sàábì mi ò gbọ́ rí, sàábì mi ò gbọ́ rí. Àwa láǹfààní àti gbọ́ tàbú rẹ̀, agbọ́ ti Umaru, agbọ́ ti Ibnu Umaru. Kìí ṣe gbogbo wọn láǹfààní àti gbọ́ títí ẹnìkejì wọn. Bó látara ìmọ̀ ni wọn bó ṣe jòkó dáadáa báwùjọ tí wọ́n ti rí àdìgbò tí àwọn àwùjọ tẹ́ máa rí nǹkan tí wọ́n jẹ́ kí mọ́ni wọn dàgbàsókè ní àwùjọ tí wọ́n gbogbo tẹ́ máa ń gbọ́ yóò jẹ́ kí mọ́ni wọn dàgbàsókè ní. Àmọ́ àwùjọ táwa wà yìí àbí tọ́lọ́ ń ṣàánú yàn. Tí ẹ bá ní mọ́ni bá jáde, bí mọ́ni yẹn bá wọ 70%, ó bá jáde bọ́lá bá ní kó bí 30 kó dúpẹ́ fọlọ́n. Wàláhì àbí báwùjọ tí wàá ti rí nù gbogbo tẹ́ rí gbogbo tó gbọ́ àwùjọ yìí ṣe kọ́ ọba àmàdé. Náà Abu Dharr ẹ wá wà sí tó gbà wáyé láwọn ara wọn àdìsí tàbí kó mọ lápá lára wa ni o, ẹ dákun, torí àdìsí àlùkìyàmà ni. Abu Dharr ní anabi sallallahu alaihi wasallam sọ pé yusbihu ala kulli sulama min ahdikum sadaqa. Ó ní gbogbo eríkèéríkèé ara ẹnì kọ̀ọ̀kan yín, eríkèéríkèé ara ẹnì kọ̀ọ̀kan yín tí máa ti ń dájí, ó ní sọ́dákọ̀ tó yẹ kó ṣe. Eríkèéríkèé ara yín ẹgbẹ́ òfin sọ́dákọ̀. Àwọn àbáwá ní eríkèéríkèé tí ń bẹ lára wa, wọ́n tẹ bá ka tẹ ká lọ tẹ ká bọ̀ 360 ni. Ntí abúlé ntí àdìsí ń sọ sùlámà tó sọ kìí ṣe àwọn eríkèé báyìí ló gbà lérò. Àwọn nǹkan tó yẹ kí ẹ máa fi ṣe sọ́dákọ̀ nínú àwọn pààkì ara yín 63 ni. Tó yẹ pé bẹ́ẹ̀ bá ti ń jí lójoojúmọ́ ayé, ìkọ̀kan gbọ́dọ̀ yọ sọ́dákọ̀ tiẹ̀. Ó wá ní fakulu tasbihatin, Ànábì ní ẹgbọ́ o, fakulu tasbihatin, Ànábì ní gbogbo tasbihu tẹ́ máa ń ṣe subhanallah subhanallah sọ́dákọ̀ ni. Bọ́ bá ti tẹ̀sí tọ́bá kẹ́ subhanallah yọ kan sọ́dákọ̀ lọ sí wọn tó ṣe méjì, ẹni bá ṣe méjì àtẹ̀túnṣe ọ̀kan á lè fi wọ́n jọra wọn o. Nínú àwọn àdìkárù tí ó jẹ́ mutlaku òun ni subhanallah wa subhanallah wa bihamdihi subhanallah al-azim. Ànábì tó ní wa kullu tahmidatin sadaqa, gbogbo tahmidu tẹ bá ti pátá ọpẹ́ Alhamdulillah Alhamdulillah tẹ bá ti sadaqa ní wọn fi kọ́ fún yín. Wa kullu tahlilatin sadaqa, gbogbo tahlila tẹ bá ṣe oní la ilaha illallah gbogbo tẹ bá ṣe náà sadaqa ni. Wa kullu takbiratin sadaqa, gbogbo takbira tẹ bá ṣe Allahu akbar Allahu akbar yín sadaqa ni.
Anábì ni wa amru bil ma'ruf sadaqa. Kọ́ rí dáadáa kọ́ pé àwọn èèyàn sí sàrà lọ sí o. Wọ́n náà rí ẹ súnà yìí dáa yìí náà máa ṣe bẹ́ẹ̀, súnà yìí dáa yìí máa ṣe bẹ́ẹ̀, bọ́ọ̀ ti ń sọ̀rọ̀ ni wọ́n ti sàrà ni. Wà náhàyè àni munkar wà náhàyè àni munkar sadaqa. Gbogbo tí ò dáa tó ń kọ̀ fáwọn èèyàn pátá fún wọn fi kọ sàrà fún ọ ni. Òun lè yẹ fi dákẹ́. Tọ́wá ẹni kan tí ṣe nǹkan tí ò dáa ọ̀nà ìtẹ̀sẹ̀ yóò dáa o. Wọn kò sàrà kọ̀ fún ọ. Kọ́lá bí ò sí. Kọ́lá bẹ́ẹ̀ ni wọn bá gbọ́ wọn kò sàrà kọ̀ fún ọ. Ànábì ni wàyú jùzíhu min dhalika. Ṣé wàá rí bá a ti tó látòkè òní láti rí pé gbogbo eríkèéríkèé ara yín ó yẹ kó máa ṣe sọ́dákọ̀ lójoojúmọ́ àbí? Àwọn tahlil, tasbih àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Téèyàn bá fẹ́ ṣe nǹkan tó yẹ pé yóò kó gbogbo ẹ̀ tán, nǹkan yọ̀ kan, Islam dá ara àwọn ọ̀nà tí short cut ni. Fẹ́ pé yóò soko gbogbo ládàá gbogbo ń ta kàsẹ́yìn yóò sì kó tán. Ìyẹn lè ó nìkan tí yóò ṣe. Kí nìkan náà? Anabi sallallahu alaihi wasallam ó ní nǹkan tí yẹn lè ṣe tó lè jẹ́ kí yẹn rí gbogbo àwọn ládàá yìí tán lẹ́ẹ̀kan náà. Anabi ní rọkàtàn, rákà méjì kan bẹ́ o nínà duha tí yẹn ṣe lásìkò duha. Ẹ̀rì rí àwọn àgbàlagbà kọ́dà ń bẹ dì sínú àgbàlagbà jọ àwọn yàtọ̀ ń bẹ lágbólé wa dì sín yàkà duha wọ́n yàn. Ẹ wà wá tá à ń ṣe sún náà yàkà duha kéde for the first time tẹ́lẹ̀ mi ń gbọ́ lélẹ́yìí. Akàtí sọ dúnà túnà ariwo làwọn fẹ́ràn ká máa ṣe túnà tó mọ̀ pé ariwo kó fasọ̀tún sókè mashallah irọ́ ni. Àwọn súnà sọ́dákọ̀ rakatani mina duha, rakatani mina duha. Èmi ló ní duha lónìí nínú hálù súnà, nínú àtàlà fi súnà, èmi ló ní duha. Ẹ wá wo duha tá a yan, ẹ rákà méjì tí tá a yan bẹ́ẹ̀, ẹ wá dúró tí ẹ wá dúró tó kú rákà méjì kò lè gbà á sẹ́jú mẹ́wàá àtàlùwàlá rákà méjì péré kílọ̀kì fati àyínà àti iná ọdún rákà kejì fati àkúlọ̀ aláwọ̀ ọ̀kì tán kò wá sí tọ́jú lè kí kọ́lá bí ẹ bá wà níṣẹ́. Àwọn nǹkan táwọn máa ń ṣe táwọn tó sọ fún ọ lélẹ́yìí o. Kọ́lá bí ẹ bá ń pọ̀ kadà tó bá ti dàsìkò duha tó bá ti jẹ́ ìyẹn lẹ̀ àsìkò rẹ̀ kú gùn. Kò sí ọ̀ lè máa gbìyàn pé ẹni máa sọ̀kalẹ̀, èèyàn gbìyàn ń sọ̀kalẹ̀ láti aago 8 tí wàá fi di aago 11 kébí sí ń gbẹ́rẹ̀ kalẹ̀ kan mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá tẹnu kẹtẹ́ kan mọ́lẹ̀. Dandan ni wọ́n ní kó gbàgbọ́n àwọn lọ́ọ̀kì rẹ̀. Ìnígbè lásìkò yìí ọwọ́ àwọn mọ́sáàsì kan ní eré àwọn ènìyàn wọ́n sì sàrọ̀ àlá wọ́n sì kó bẹ́ẹ̀. Kọ́lá mi máa ṣiṣẹ́ ọwọ́ ká ń bọ̀ náà jẹ́ tí ń lọ síbẹ̀ ìgbọ̀nsẹ̀ náà ni ẹ̀dá kì í bọ̀ náà láàárín aago 8 sí kíni 11 lásìkò bàwá yìí náà aka méjì duhanu. Wal hadith sahih, Àdìsá kàyí lálàáfíà, Muslim ló gbà wá. Ẹ mọ̀ á gbọ́ lẹ́nu àwọn tẹ̀kítírì àwọn Jàbàtà, wọ́n ní àfi lè hàn wọ́n ní kò sí ti ń jẹ́ duha, wọ́n ní kò sí ti ń jẹ́ duha. Kọ́lá bẹ́ẹ̀ báyà yan duha gèdè ni kí lóò sọ ní rakatani nínú duha, rákà méjì tẹ́yẹ hàn duha. Ṣe bí torí pé àsìkò tá ànábì pè é láfi pè é ní duha. Tahiyatul masjid náfìlà tá a fi kí mọ́sálásí sí ànábì pé tahiyatul masjid ni, àmọ́ tó bá ànábì ti sọ láyé ti pè é ní tahiyatul masjid, ṣé ó kọ́ tá a sọ ni ó dára lálẹ́ mo làwọn yìí sọ yìí rákà méjì mùsùlùmí ló sì gbà wá. Tọ̀ká ní tìrìbìtì ló gbà wá nísìnyí ó lè nídọ̀ yìí fún ìjàmbá táwọn ò gbàgbọ́ tó bá wọn. Àdìsí wa sínú Bukhari tí ò sínú Muslim tó wá fi lè ti fatuwa kan tó takò Tí wọ́n gbé àdìsí, tí wọ́n fi lè gbé àdìsí yọjú báyìí tí èsì nu Bukhari, tí èsì nu Muslimu, kọ́nà kò ní ronú. Ìdá sọ̀yìn fún ni. Àmọ́ tí wọ́n bẹ́ẹ̀ nu Bukhari àbí tẹnu Muslim tí ò rí tẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fi hàn ẹ̀ mọ́ tí wọ́n wí ni. Kí ni wọ́n wí? Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ wà lórí ẹ̀. Àdìsí tẹ̀lé rí for the first time. Wàlẹ́ àwọn ọmọ kan lọ kó àdìsí kan mọ́jọ́ kan. Ó wò náà àdìsí wo kò láti olùbáyé Buhari ló bá wá ní. Àkọ́kọ́ ọjọ́ tí rí àdìsí ònù ó lọ́rọ̀ mẹ́ lérí ẹ̀. Lọ́dọ̀ Jàbàtà bẹ́ẹ̀ bá hàn duha káfìrí. Àwọn ẹ̀rí sì pọ̀ lórí duha o. Kọ́dà nábì àmọ́ ìyẹn. Àìsà ló sọ bẹ́ẹ̀, àdìsí lálàáfíà. Kọ́dà àdìsí mi tó ń bẹ́ Anabi sallallahu Abu Hurairah radiyallahu ta'ala anhu òun ní sọ fáwọn èèyàn pé nínú ó ní anabi sallallahu alaihi wasallam àwùsọ ní anabi sọ àwọn àsọ àwùsí ní anabi sọ àwọn àsọlẹ̀ kan fún mi pé kí n máa ṣe wọ́n. Alákọ̀ọ́tà anabi sọ, anabi ní kí n máa yan wítìrì mi kí n tó sùn. Nínú tánábì sọ fún mi, anabi ní gbọ́dọ̀ fi rákà méjì kalẹ̀ lásìkò duha kí mọ́sálá yẹn. Àdìsí wọn lábẹ́ àlàdìsí ẹ pé kí ni kọ́mẹ́ntì Jàbàtà lérí ẹ̀. Ó lábúrò àlẹ́ ń bá wí, kò bá wa wí. Ìjọba yọ pé àbúrò rẹ̀ wọ nìkan ẹ́ ọlọ́mọdé á sì kéwú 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 lára mi wọ́n fi sọ pé àbígbà àwọn ti wà ń Káírò wọ́n ti fi jẹ gbàgànà ẹ̀jẹ̀ ti kó sí lọ́pọ̀ lọ ìmọ̀ fẹ́ jọ bẹ́ẹ̀ lọ́tọ̀. Ìdán nínú àwọn nǹkan tí iṣẹ́ tá a lè ṣe tẹ́ pé ládàá rẹ̀ pọ̀ láti kọ́ńtẹ̀tì àdéhùn yìí nù. Iṣẹ́ tá a lè ṣe tó kéré àmọ́ tí ládàá rẹ̀ ṣe kéde yìí ládàá rẹ̀ pọ̀, òun ni ká mọ yàrá ká méjì ń dùn hà. Ìyẹn lè yẹn jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn lè yẹn jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ tí ẹ̀gbẹ́ lérí méjì ẹ sọ di lázìm pé etí gbọ́dọ̀ má ṣe. Tí ẹ bá ti sọ tí ẹ gbọ́dọ̀ má ṣe, gbogbo tí ẹ bá ti wà bí gbà pé bí bá ń pààyàn ni lásìkò bá ti tó tí ẹ máa wá bóòlù yóò ṣe jẹun. Tí ẹ bá ti sọ di sẹ́yìn gbígbà pé ìgbẹ́ bá ń gbẹ̀yàn àbí tó ń gbẹ̀yàn ni, kọ́lá bí ẹ bá dá àdúgbò tó yóò dé rí, tí ìgbẹ́ bá ń gbẹ̀yàn tí wọ́n ti ń tẹ̀yàn, kọ́dà báyà pé ibi tí ẹ ti máa ń bẹ̀rù bí èkó ni pé mo lè tọ̀ sí àtọ́ ni máa ń kó wá, èyí ó bèèrè lọ àwọn èèyàn lákòókò wọ́n ti fowó tọ̀ yá yìí pátápátá ẹ̀dá kò tó mo bá ti wá yá yìí, àmọ́ láti yà yìí máa ń fowó kírun mẹ́rin tó dùn ha òkè ayé sọ pé bá ti ń gbọ́ bá ti ń gbọ́ nísìnyí, àtẹ̀ntì ń gbọ́ àtẹ̀ntì ń sọ látọ̀lá lọ, kéèyàn ti ní azimu pẹ̀lú gbọ́lọ́ látọ̀lá lọ, ìbí ló sì bẹ̀rẹ̀ sí máa yàn. Kìí ṣe bídíà ni, kìí ṣe bídíà ni kéèyàn dùn ha òun náà lákàn yìí. Ànábì ní rákà bí tiẹ̀ bá hàn lásìkò dùn ha, òkè kí ní nẹ́bí làwọn máa jẹ́. Ànábì ní ẹjẹ́ ń sọ sí ẹjẹ́ lè máa ṣe jẹ́ pé ó kó gbogbo ládàtẹ́rì bí mo kà sókè yìí, ládàtẹ́rì kẹyọ̀ kan tẹ́lẹ̀ ṣe onírọ̀kà táàní rákà méjì tọ̀ọ̀yàn mínà àdúhà. Ànábì lásìkò dùhà kò kí ni wá. Wọ́n sànù wa dé. So ìdá lára àwọn àǹfààní tí ó wà méjì rẹ̀ lè. Nínú àdìsí tó tẹ̀lé, àdìsí àdìsárì, ẹ̀yìn wọn náà tó gba àdìsí ẹlẹ́kẹta yìí náà wá. Abu Dharr wọn náà tó gba àdìsí ẹlẹ́kẹta náà wá. Wọ́n ní qala an-nabi sallallahu alayhi wa sallam عرضت علي أعمال أمتي حسنها وسيئها فوجدت في محسن أعمالها الحد يمت عن الطريق فوجدت في ساويه أعمالها النخامة تكون في المسجد لا تدفن. رواه مسلم. Hadithu yìí lára àwọn nǹkan tí èèyàn lè róore ń bẹ̀ tá ò fi wò. Nípa sọ pé àwọn ọ̀nà tí èèyàn máa ń fi ládàá pọ̀ nínú Islam, àwọn àyíká fún.
Nínú àwọn nǹkan tí yẹn lè ládàá lára rẹ̀ táwọn kì í kà fún òun lélẹ́yìí. Anabi sallallahu alaihi wasallam ó ní uridat alayya. Anabi ni wọ́n gbé wá fún mi, wọ́n fi hàn mí. Báyà gbà tó sùn, àgbà tó lọ sí Isra wal Miraj, wọ́n fi hàn mí. A'malu ummati, gbogbo sẹ́tàwọn àlùmọ̀ mi máa ń ṣe pátápátá, gbogbo ẹ̀ wọ́n fi hàn mí. Ó ṣe é ṣe nígbà tó lọ sí Isra wal Miraj, àbí kí wọ́n fi hàn ní ojú oorun. Ànábì ní kọ́dà hasanuha wa sayyi'atuha, gbogbo dáadáa táwọn àlùmọ̀ mi ṣe pátá wọ́n fi gbogbo ẹ̀ hàn mí, kọ́dà àti àìdá wọn náà gbogbo ẹ̀ náà fi hàn mí. Ànábì ní kọ́dà fawajadtu fi mahasini a'maliha, kọ́dà mo rí nínú tó dáa jù nínú iṣẹ́ tó máa ń ṣe. Àwọn jẹ́ kan máa ń bẹ́tà. Àlẹ́ nínú àwọn iṣẹ́ tó mo rí tó dáa jù nínú iṣẹ́ tó máa ń ṣe táwọn àlùmọ̀ máa ń ṣe, táwọn àwọn ọkùnrin eléyìí dáa, bọ́ọ̀lù kó dáa, torí pé ẹ̀ẹ̀sán tí wọ́n fún ó ṣe kí nìyí ó tóbi nǹkan yìí. Ó làwọn ìfi ń sọ rìdíṣì táwọn ìfi ń sọ àdìsí lélẹ́yìí. Kódà mo rí nínú tó dáa jù nínú tí wọ́n kọ fún wọn, ó ní al-adha yumatu 'ani tariq. Nǹkan téèyàn rí i pé ó wà lójú ọ̀nà, ó lè kó nira báwọn èèyàn, ìwọ kọ́ fi síbẹ̀ o. Nǹkan tó rí kó lè kó nira báwọn èèyàn, ó sì mú kú, ó sì mú kú. Ànábì nínú tí mo rí pé ládàá tí wọ́n kọ fún pọ̀ kò ní nǹkan báwọn ni. Sọ́kàn àwọn èèyàn ká fún ọrí ìgò tó lè kúnyàn lójú ọ̀nà ọ̀yọ́kú, ẹ̀bú tó lè kúnyàn lójú ọ̀nà, èso tó hàn bígi ẹ̀ sàlẹ̀ yóò kún ládùúgbò yìí. Àbáwọn gidi wọn rẹ sójú ọ̀nà. Ní tí Ìsìlámù fi dáa nù pé Ìsìlámù ẹni tó bá ní súnà ńlá, tí ẹ bá jẹ́ àlùsúnà mùsùlùmí dáadáa tó gbẹ̀sìn yìí, òun ló lè ṣèjọba táwọn yóò fi gbádùn. Ẹ rí i pé ìjọba tó wá rí i pé kòtò kan bẹ lójú ọ̀nà táyà ní láti jẹ́ ti bẹ́ẹ̀, kí ló ṣe? Tí sọ̀rọ̀ tí sàyẹ̀ lọ di ni. Àmọ́ ìjọba táwọn ń lò yìí, kọ́dà bẹ́ẹ̀ nìkan rí tó lóun fẹ́ di wọn níjó di. Wọ́n tún pè lẹ́jọ́ ń ta ń bì ọ́. Wọ́n ní ta ń bẹ̀. Àṣé tó bá yẹ pé sì ń yé àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lérí ni, ọ̀nà yóò dáa, ọ̀nà wọn máa ṣe dájú. Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, lásìkò ìṣèjọba rẹ̀, ọ́ Umar ibn Aziz, ìtọ́nà àwọn méjì ló sọ bẹ́ẹ̀. Ó ní bí ẹṣin lásán tó bá kọsẹ̀ nínú Madina yìí, látara pé nǹkan kan lójú kọsẹ̀, bóyá òkúta kan ló kọ lẹ́sẹ̀, ó lọ́wọ́ ó bí òun. Ẹṣin nù o, ẹran lásán ká tó wá sọ èèyàn. Tẹ́ bá wọ ọ̀pọ̀lọpọ̀ accident ṣẹlẹ̀ Nàìjíríà lónìí, wàláhì làbí kìí ṣe gbogbo ẹ̀ ní àwọn tí wọ́n ń wà tí wọ́n jẹ́ àfọwọ́fà, kìí ṣe gbogbo ẹ̀, wàláhì 95% mẹ́ ojú ọ̀nà. Látara pé eléyìí jẹ́ pẹ́nà síyà yìí, níjọ́ kan mọ́sílẹ̀ kan ń bọ̀ wá lẹ́yìn wa, àwọn aago gánà pẹ́ gánà pẹ́, òun kàn rí ó kàn jálu kòtò kan, ó rí kòtò kan lójijì kejì débẹ̀ o, bó ṣe pẹ́ òun sì ń sa eré bọ̀, òun náà òun ṣe yàrá ìdí, òun náà kan tó yá bẹ̀rẹ̀ báyìí, ó bọ́ sílẹ̀ kejì ni. Ok, bó ṣe sáré bọ̀ ẹ pé kò fẹ́ gbà, tó bá gbà báwọn lè fún dìàbí ká ní mọ́tò kan wá ń bọ̀, kí ni ó ṣe tí lọ pàdé ẹ̀ kí ni ó ṣẹlẹ̀ mẹ́ẹ̀? Bẹ́ẹ̀ náà làwọn èèyàn tí mọ́tò ń gbá. Ibi sábọ́lá yìí àyè wọ́n ti wá ṣe lẹ́gbẹ̀ta yìí, tí wọ́n fẹ́ rí mẹ́ báyìí ẹ̀rú mọ́ ń bà mí ni, àbí kí n má ní mọ́tò mọ́ rárá.
Torí ọlọ because wọ́n ti lè rí pé ọrí mọ́tò lọ́kànkan pé sáìdì báyìí lọ́wọ́. Wàláì ó lè fẹ́ jọ́nà rẹ̀ tán yóò kàn kú ní ilé rẹ̀ ni. Kọ́dà bí máa ń lọ ní sábó láyọ̀ ni máa ti gbẹ́sẹ̀ méjì ìsàwọ̀ ẹ̀yìn ni. Òun àwọn mọ́tò wọ́ọ̀lì tó bá wọn tẹ̀lé àwọn ọlọ́kadà yóò kàn án ọrí mọ́tò tí ń pàdé mọ́tò ní pàdé mọ́tò yóò kàn sẹ́ sí ayé lójijì ni. Àmọ́ ẹ̀mí ló ti bọ́. Ọlọ́pàá sábà tán wọn Olúwa ṣe ọlọ́. Na anabi sallallahu alaihi wasallam, anabi wa ni nínú àwọn iṣẹ́ tí mo rí tó dáa jù nínú iṣẹ́ wọn, òun ni alhada yumatu ani tariq, nǹkan tó lè kó nira báwọn èèyàn tó wá mú kú. Ó túmọ̀ pé àdìsí yìí ń sọ fún ọ pé indirectly ọ gbọ́dọ̀ máa mú nǹkan tó lè pa àwọn èèyàn lára ọ̀gbọ̀n fún sójú ọ̀nà. Tí ẹ bá gbá àdìsí yé kì í kọ́ ọ̀gbọ̀n kò sí mẹ́. Àti pé ọ̀gbọ̀n máa kọ́dà láì ṣe ká láì ká sọ́kàn yìí máa mú nǹkan tó lè pa ẹ̀ lára gan èyí máa gbẹ̀sẹ̀ mẹ́. Ẹlòmíì ní wọ́ọ̀rì tó bá jẹ ọ̀gẹ̀dẹ̀ tán yóò kàn ju ibi tí nínú tí wọ́n gbé yẹn sí ọ̀gẹ̀dẹ̀ wà. So ẹ jẹ́ máa ara àwọn ẹ̀kọ́ tá a kọ́ lára hadith lẹ́yìn. Àníbi ní kọ́dà wàwàjẹ́tu fi masáwìhì a'maliha an-nuqa takunu fil masjid. Náà la tudfan. Nínú tí mo wá rí jẹ́ pé àwọn àìdá tó wọ́ọ̀sì táwọn yóò ti kàkún. Kí ní káàbí sọ pé àìdá kí ní yìí o, àmọ́ àwọn èèyàn ní òpá àìdá ni o, kọ́dà àwọn onímọ̀ kan kọ́lẹ̀ fáwọn. Òun ní ìdọ̀tí ẹ̀gbin bíi tọ́ kẹlẹ̀mbẹ̀ àbáwọn nǹkan míì téèyàn sọ̀kalẹ̀ sínú mọ́sálásí la good fan tí ó sì ìyẹn pé tí ò mú kó. Bẹ́ẹ̀ bá kú tọ́ sí mọ́sálásí ó dáràn, kàfàrà ni, kàfàrà rẹ̀ ní kíkọ́ mú kó. Àdìsí sọ pé àìdọ̀tí mọ́sálásí tọ́wá mú tákàdá tó bọ́lẹ̀ lọ́wọ́ rẹ̀ tó fi jẹ́ bisikíìtì kù ọwá sọ sí mọ́sálásí ọjáde. Àbọ̀ jẹ́ bisikíìtì ó wá ń rún kalẹ̀ lẹ̀ ọjáde tiẹ̀. Ànábì ní ara àwọn ẹ̀ṣẹ̀ tó máa ń kọ fáwọn èèyàn ni. Lára tí mo rí lákọọ́lẹ̀ ni. Kí táwọn ẹbí sọ kí ló tó fi sọ fún wa? Tó pé ó rí pé àwọn ètò ẹ̀ ní wo bẹ̀. Èyí lè mú pure water tán kó sì sọ sí mọ́sálásí tó sọ pure water rẹ̀ kájú tó ti mú sí mọ́sálásí. Àbí ẹ̀kọ́ ni? Ẹlòmíì lè máa kírun lọ́wọ́, abúlé jòkó bí ẹ̀kọ́ náà ojú ìlẹ̀ akẹlẹ̀mẹ́ sí. Tí a sọ ẹgbẹ́ sọ́lá sí ẹ̀ṣẹ̀ ni. Àbí tọ́. So ó wọ́n pé a ò kí ń dọ̀tí mọ́sálásí. Náà a tún wá gbọ́ yín lá nínú àdìsí pé àti ó dáa kéèyàn máa ṣe ìmọ́tótó mọ́sálásí náà. So lára àwọn ọ̀nà tí ẹ̀ lè fi dáadáa lọ́dọ̀ Ọlọ́run ọba náà nù, ká máa tọ́jú mọ́sálásí, ká sì máa tọ́jú ojú ọ̀nà táwọn èèyàn ń gbà kọjá. Àwọn kan bẹ ojú ọ̀nà wọn máa ń gbà, wàláhì kìí sojú ọ̀nà wọn. Ẹ̀rọ ojú ọ̀nà tí àwọn ibi táwọn ń pààkì ọ̀kadà ti ń yọ fẹ́ẹ́ bẹ́ẹ̀, àwọn kan máa ń gbà ilé wọn débẹ̀, ilé wọn débẹ̀. Ẹni tọ́lọ̀ bá ní kí wọ́n bá yẹ rọrùn fún iṣẹ́ dáadáa ní ṣe. Ṣùkọ́ àwọn tí wọ́n kó ìdọ̀tí káwọn kò sí ojú ọ̀nà. Abiola wọn bàbá alẹ́ kí wọ́n lá wọ́n sàṣe àlékún dáadáa fẹ́lẹ́ kọ̀ọ̀kan wa lọ. Àwọn okun ara táwọn fi ṣe dáadáa mọ́sà fún wa, ìmọ̀ tí wọ́n fi ṣe mọ́sà fún wa lọ. Sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Salaam.
Wọ́n làwọn àwọn máa ń rí àwọn míì tẹ́ pé ní àṣùbà kan tó pèrún, wọ́n yan, wọ́n ti yan náfìlà, wọ́n tún wá pèrún tán, wọ́n tún wá yàn. Ó lè jẹ́ ọ̀nà méjì ló lè jẹ́. Ó lè jẹ́ pé èyí tó kọ́kọ́ wọlé òní tahiyat masjid ló kí, nítorí pé òun bìlífù pé alifájàrí ẹ̀ yọ. Bá alifájàrí bá ti yọ, wọ́n ṣe kí ni yìí, wọ́n yé pé ìran ẹlẹ́ẹ̀kejì. Sẹ́kẹ́tì òun rò bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó lè jẹ́ pé alákọ̀ọ́ tó kí òun ní òun náà ní lákàtà alifájàrí ẹ̀ ló kí, àmọ́ alifájàrí ti wọlé lóòótọ́, àmọ́ wọn ìpèrún. But wọ́n tún wá pèrún tó tún wáyé lákà méjì, òun lè alẹ́ bí sọ̀tọ̀ pé gbogbo ìgbà tó bá pèrún tán alẹ́ sí lákà méjì, ó lè jẹ́ ìtóyànù. Ẹgbẹ́ tẹ̀lé sí báyìí náà. Wa alaikum salaam. Ìwà tá ní kẹ́ ẹ̀ mọ́ tó sí mọ́sálásí, ẹni tí wọ́n ń ro nǹkan lórí ìrun ta ní àárọ̀ lásánjú ní pé yóò sì a'udhu billahi minash shaitani rajim, yóò sì táwọn ọ̀dọ́ ẹ̀ kò jọra wọn. Ó tọ́ mọ́sálásí nù, eléyìí ò tọ́ sí mọ́sálásí, kọ́lá kò ní kánlẹ̀ tí wàá ní sìn. Naam. Wa alaikum salam. Wọ́n láwọn ẹrú Ọlọ́run kan bẹ, ẹrú Ọlọ́run bò wọ́n rí náà sí yàn, ẹrú Ọlọ́run tó rí náà sí yàn, ẹrú èṣù nù. Ṣẹ́gẹ́ tí ní sìn yìí. Tí wọ́n bá sọ fún yàn pé àwọn rí náà sí yàn kí lágbájá lọ ìsàrà pẹ̀lú adé àkùkọ funfun, wọ́n ní lómi tó bá ṣe tó bá dẹ́jà, nǹkan padà á ṣẹlẹ̀ sí. Kò sí ẹnu Islam, kò sí ẹnu Islam. Bọ́lọ̀ ń bá fẹ́ tẹ̀ sí ẹnu Islam, kò sí eléyìí ẹnu Islam náà. Èèyàn lè ṣe wá sí fún yẹn bí tó bá pé yẹn kù sí ẹni yìí ṣe sàrà, wọ́n máa ṣe sàrà sàrà lóore tó pẹ́ kù síbẹ̀ ni. Kí láyé gbọ́dọ̀ máa ṣe sàrà pé mo rí náà sí ọ, mùsùlùmí rí náà sí yàn. Wọ́n á ló padà ṣẹlẹ̀, Ọlọ́run tí yóò ṣẹlẹ̀ ni àdúgbò ẹni ẹni tí ó ti fẹ̀mí sí ni. Síbà ní sìn so tẹ́nì kan bá lóun rí náà sí wa pé ká lọ sí nǹkan báyìí, ká lọ sí nǹkan báyìí, àgbọ̀n dá lóhùn. Tó ìgbà tí èsì sàlẹ́bí Ọlọ́run ọba àyàpẹ́ pé nǹkan tó jẹ́ súnà tá a ti mọ́, súnà kìíní yóò ẹ máa ṣe, súnà kìíní yóò ẹ máa ṣe náà. Fọlọ. Ṣèbí fúngbà díẹ̀ náà ni, fúngbà díẹ̀ náà ni, ẹ kò dáa tó. Àwọn àpé wọn bá tọ́jú ọmọ náà ni, kò sẹ́tọ́ lè bá tọ́jú ọmọ. So fúngbà díẹ̀ náà ni bá láìsí. So àwọn ìyá yẹn ó kàn máa paramọ́ dáadáa, ọkọ náà ti kéde yìí ó sì máa paramọ́. Bọ́kọ́ bá sì lé ọ̀rẹ́ rẹ̀ kan tó lè ra máa fi tó lè lọ fara sí náà tí wọ́n fi tọ́jú ọmọ tán, kò bá da púpọ̀, àbí? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sísọ da ìlà kíkọ sójú náà sára náà kò dáa. Àmọ́ fún ẹ pé nǹkan pè gbẹ́rẹ́ òun ni ká sí bíléèdì sára, kì í ṣe gbogbo ẹ̀ láti pé kò dáa. Lápèjúwe nísìnyí, ara ẹ̀ nìkan tó yẹ pé nǹkan tí ń dààmú rẹ̀ inú ẹ̀jẹ̀ ló wà. Bí anabi sọ̀tàn, anabi àmọ́ dégò, kò sí yóò ṣe dégò afẹ́fẹ́ yìí jáde, ẹ fi bíléèdì tọ́ kẹ́jẹ́ ẹ̀bẹ̀rẹ̀ jáde. So sápẹ́ káńpì gbẹ́rẹ́ ni pé ká yọ bíléèdì, àwọn míì tọ́ mbẹ́ dúró eléyìí tọ́.
Abẹ́lòmíì bóyá ká nù kò rápá gbé. Bóyá nǹkan ṣe ẹ̀jẹ̀ rẹ̀ tó mọ̀ pa ẹ̀sìn gbẹ́rẹ́ síyà yìí. Ẹ fi ògùn yìí ra, bó bá ti wọnú ẹ̀jẹ̀ rẹ̀, apá wọn dà. Abára tí ò lè rìn, ẹni yóò lè rìn, oúnjẹ kó jẹ máa rìn. Á ẹnìkan mọ̀ mọ́ ẹ̀sìn kìíní yìí sí ẹsẹ̀ rẹ̀ ibi ogun báyìí bí àwọn oríkèéríkèé ara rẹ̀. Kẹfìrà kó ti wọnú ẹ̀jẹ̀ rẹ̀ ní òdìdí. Kò sí kan tó burú eléyìí ẹnu mọ́ ni pé òun àgbọ̀rọ̀ fún yín ní mọ́jẹ̀mú. Ẹ bá sin òru ní ẹ̀sìn o. Ẹ bá sin méje méje ní ẹ̀sìn o. Ẹ bá sin ní òkùnkùn ní ẹtí sin o. Ẹ bá èdè yìí bá bá sun ọ̀bẹ ni ẹ wá o. Bọ̀kọ́ tó wọn kọ́ bẹ̀ ní káwá ìgbẹ́kẹ̀ yẹn ti wọ́ bẹ̀ ní. Ṣèyí tí àgbọ̀rọ̀ kí níparí kò lẹ́tọ̀ọ́, haram ni. Ànábì sallallahu alaihi wasallam la'ana Allahu al-washima wal-mustashima. Gbogbo ẹ̀ tí wọ́n máa ń kọ́ la sójú àbára, Ọlọ́run láàánú àwọn méjì, àti tó bá kọ́ àti tó kọ́ fún yàrá. Àtẹ́jú gbogbo bá kọ́ lànà ìwọ náà o, ẹ tí wàá máa ń kọ́ àwọn àbá wa kọ́ àwọn òsì máa gẹ́gẹ́ tí ń ṣe ẹni bá máa ń bá alájú lókùn tí ó jìyà lọ́lọ́ níparí. Wàá kò sára. Na ìyàwó yàn tí ń ṣe nọ́ọ̀sì àbí tí ń ṣe kẹ́míìsì tí wọ́n ń sẹ́yìn fáwọn èèyàn, tí wọ́n á sọ fún tó ní kò rí bẹ́ẹ̀, tó bá ti ní kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ nù títí tẹ́yìn ó fi rí i. Tẹ́ ẹ̀ bá ẹgbọ́n púpẹ̀ fún sẹ́kẹ́tì nísìnyí bìkọ́ bá wọ́n ní wọ́n gbọ́ wọ́n ní èèyàn sọ. Ẹ wà wọ́n tó wá ní òrí bẹ́ẹ̀ yìí tẹ́ wá rí ra sọ ìbẹ́ ni yìí sí ìwọ̀ lọ sí fún. So tí ẹ bá rí i pé kò ní gbọ́, àtọ́wá kò ní fi rúgbọ́n wọn lé èmi ní fi wọn torí ẹ̀ yín lè torí ẹ̀ kí ẹ máa tẹ̀ mọ́. Náà bá pé tọ́mọ̀ sí nù wọ́n máa pààyàn tiẹ̀ ni ìní gbé kírímìnà sí nítorí tó bá dájú bá wọn ó lè pààyàn náà. Ẹ̀kẹ́ tí ẹ̀mí òjò lójú tó kàn á ìyẹn lè torí ẹ̀ tó bá kó wọn ní filẹ̀ tó kó wọn bá tiẹ̀ lọ. Síbà nísìnyí ẹlẹ́ṣẹ̀ náà lánàá ń pààyàn ni wọn kò sàmọ̀nà wa. Wí tiẹ̀ náà ká gbọ́. Wọ́n sì á sọ gbẹ́rẹ́ yóò dákú gbẹ́rẹ́ wá sí àwọn kan bẹ́ẹ̀ tó máa ti máa ń lọ nípa wọ́n wá sí gbogbo ara rẹ̀ mẹ́ta mẹ́ta. Wàláhì àwọn tí wọ́n sọ léwájú kan ní sì ń ya ìgbẹ́. Àwọn tí a dájú báyìí tó lọ wọ́n ní máa ń dákú. Bẹ́ẹ̀ ni ìyá àríjọ sákú mọ́. Àwọn àníkẹ́sí bábálà ẹ̀bọ ni mẹ́ta mẹ́ta gbogbo eré kéke wọ́n mẹ́ta mẹ́ta. Ní bá wọ ara ẹ̀ lóbi ẹ̀rọ bá o. Wàláhì àdé ẹnìkan ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí rí. Ọmọ tó bí ní máa ń dákú, ní máa ń dákú. Òkè yẹn dákú náà dá o, àbí? Àwọn ilé wa ní àwọn sinru gbẹ́rẹ́ yìí náà ni. Ẹni yẹn sì ti ń súnmọ́ àwọn àbá súnà ní wọn gbọ́ súnà yìí, wá béèrè lọ́wọ́ mi pé táwọn fẹ́ ṣe rí àá ẹ pé gbẹ́rẹ́ ni wọ́n sin o, ẹ lọ complain ní hospital kí wọ́n ti test pé kí ni ń fà ti fi dákú. Tó bá jẹ́ pé wọ́n ní àwọn náà rí kankan, pé àwọn orí kankan tó fà tó fi dákú, á jẹ́ pé kìí ṣe ogun mẹ́díkù lè fi ṣe ni. Wọ́n á ní kó lọ wá ewé sídìrú méje báná bí ti fi kọ́ wa nù. Ó lè jẹ́ pé kankan ní àlejò ló lè fa kàn án kó wá ewé sídìrú méje kó gún kó sì báyìí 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 ká ṣe. Wàláyé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ti tọ́dún 6 ìkókò sọ wọn nìsín kò ṣe mọ́ ṣé bá ní sìn ntí sẹ̀rí abájú náà ẹsẹ̀ lẹ́kọ̀ọ́ ẹsẹ̀ súnà lọ́ra kí ẹ fi bọ̀ kí ẹ má tẹ̀sẹ̀ lébọ̀. Ẹsẹ̀ súnà ní ká fi tọ́ ẹ mẹ́jà fẹsẹ̀ ní tọ́ mọ́ torí gbogbo tí ń jẹ́sẹ̀ ní pátá wà láyé ẹ̀bọ ni táwa tán àjẹ lókù. Táwa ti ní ẹfẹsẹ̀ lébọ̀ ẹ̀bọ dénú. Táwa ti ní ẹfẹsẹ̀ lébọ̀ ẹ̀yàn máa fa súnà lọ kí ẹ fi ẹsẹ̀.
Kẹfì tọ́. Sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Àlè dáhùn rẹ̀ tán. Wọ́n bá tó dalẹ̀.